Ní báyìí, wọ́n ṣàdúrà fún nífẹ̀ẹ́ mi. Ah! Ọmọ dáadáa nífẹ̀ẹ́ mi. Nífẹ̀ẹ́ mi, máa ṣe àdúrà fún ọ right from the bottom of my heart. Torí ọmọ gidi ni ẹ. Ọmọ mi ni wọ́n náà o. Bọ́sọ̀ orí nífẹ̀ẹ́ mi, àdúrà tí mo máa ṣe fún un, ó ní láti jẹ́ capital letter àdúrà. Àwọn àdúrà tó máa ní super glue nínú, àdúrà tó máa ní 4 minute glue nínú, àwọn àdúrà tó bá ní paradise. Paríparí ẹ̀, àdúrà táyé pé mo mọ̀ pé ó dá mi lójú pé àwọn màláìka máa bá mi stamp ẹ̀, wọ́n á di báyìí, wọ́n á gbé síwájú Ọlọ́run tó lọ́wọ́ dẹ̀ á fi àṣẹ di báyìí píò. Kì í sáwọn àdúrà tó kàdá ọmọ lẹ́kì. Nífẹ̀ẹ́ mi, mo fẹ́ ṣe àdúrà báyìí torí gbogbo ayé báyìí.
Ẹ ṣe rí ẹ, ire inú àkárí gbogbo wa. Èmi ń wò wípé àdúrà tí dáàdì fẹ́ gbà kò wà ní dẹ́dùmọ̀ ìpẹ́. Bẹ́ẹ̀ ni, ẹ wò, ṣe rí mọ́mì, àwọn mọ́mì ni wọ́n ń travel, mi ìdè fẹ́ ká dílé mọ́ rárá rárá. Ṣe rí àáfà ti ṣàdúrà látẹ̀kùn, àdúrà ti mórí, àdúrà ti mórí náà.
Mi ò travel o, ilé àná mu wa o, mi ò kánjú o.
So ká lè tètè ṣe nǹkan tá a máa ṣe, ẹ jẹ́ ká skip prayer yẹn so that wà lè.
Ẹ máa bọ ẹ ti da. Ṣé ẹ rí ilé ayé gangan tá a wọ̀ ẹ́ gan, ẹlòmíà máa fast forward ilé ayé rẹ̀. Bẹ́ẹ̀ ni, tẹbi ọmọ ẹ̀ ó wà mẹ́ nígbà mo fún ọ lówó màlúù pé wọ́n pa màlúù, kò skip ẹ̀. Àbí mo pe aláṣẹ, kò skip ẹ̀. Mo ra gbogbo drinks, kò pa skip ẹ̀. Ó wá kàn mí pẹ̀lú gbogbo tí mo ná, ó fẹ́ skip ẹ̀. No problem, mo ṣe fẹ́ skip ẹ̀, that means skip. Ẹ skip ẹ̀.
Wá ṣàdúrà.
Ẹ ló ti skip. Àdúrà skip ni. Àdúrà ti skip.
Ẹ wá.